Ọjọ́ 19 oṣù kínní ọdún 2025 ní ìlú Ìpòbẹ́ ṣe ayẹyẹ Ìpòbẹ́ Day ti ọdún 2025 yìí. Láti bẹ̀rẹ̀, àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà: ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì.
Ọdún náà wọ́n bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀, ó sì wá di ńlá. Gbogbo àwọn tó wá bí lénìí, ẹ padà sílé láyọ̀ àti àlàáfíà.
Àmín Ọlọ́run.
Bí ẹ ṣe wá bá wa jó, tẹ wá bá wa yọ̀ nílùú Ìpòbẹ́, a padà sílé, ẹ ò ní banújẹ́.
Àmín Jésù.
A lọ tọdún yìí, a lè wá tọdún tó ń bọ̀, kò sì ní jẹ́ tiyín.
Àmín Jésù.
Ògo ni fún Bàbá, fún Ọmọ, fún Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín Ọlọ́run.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Adẹ́dàṣẹ̀dá.
Kábíyèsí bàbá.
A dúpẹ́ lórí àwọn ààrẹ ìlú yìí, a dúpẹ́ lórí ọba ìlú yìí, a tún a dúpẹ́ lórí president ẹgbẹ́ yìí tí a pè ní Ìpòbẹ́ Day, wípé orí wọn kò burú. Àti gbogbo ọmọ ẹgbẹ́ pátá, a dúpẹ́ lórí yín. Bí a ṣe rí ọdún yìí ní orúkọ Jésù Kristi, tẹ́ẹ̀sì fi ti Olúwa ṣáájú wípé àdúrà lẹ máa fi ṣíde ọjọ́ òní, àmì àdúrà yóò farahàn lórí yín. Gbogbo kò ṣeé ṣe lẹ́yìn ọdún náà, kí la ṣe fún kò ní ṣẹlẹ̀. Ayọ̀ tá a bá níbí lọ́wọ́lọ́wọ́, ayọ̀ náà yóò máa farahàn.
Àmín Jésù.
Bí a ṣe ń ṣe tọdún yìí, á tún ṣe tọdún tó ń bọ̀.
Àmín Jésù.
Wọn ò ní fẹ́ lòmíì ṣe yín.
Àmín.
Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Àwọn tó wá láti gbogbo ìgún mẹ́rin àgbáyé, láti Nàìjíríà, láti Kotonu, láti Kétu, láti gbogbogbò, àdúrà àánú tẹ́ fi dé bí, àánú lẹ́ fi padà lọlé yín.
Àmín Jésù.
Àṣẹ́gun.
Àmín.
Orí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Àmín.
Igba ọdún wa, Olúwa yóò ṣe bí ọdún kan.
Àmín Jésù.
Ìfẹ́ ti Jésù Kristi, ìfẹ́ ti Bàbá, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, kí àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀.
Mímọ́. Mímọ́. Àmín Jésù.
Torí pé àwa ogun ayé a ti pè wọ́n, ó yá kán darapọ̀ mọ́ wa.
Àmín.
Kí ṣíṣe náà kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àmín.
Gbogbo ìta fẹ́ gbọ́ bí orin kó jẹ́ adùn fún wa.
Àmín.
Gbogbo ìtí a fẹ́ jó bí ijó kó jẹ́ àpò fún wa.
Àmín Jésù.
Gbogbo ìta a fẹ́ jẹ bí oúnjẹ lénìí kó darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Ẹ ṣọdún tó ń bọ̀ o.
Àmín.
Láyọ̀ àti àlàáfíà.
Àmín.
A sì jùmọ̀ ṣe é ni o.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Hallelujah, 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 hallelujah.
Bákan náà ni ẹlẹ́sìn Mùsùlùmí náà gbàdúrà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورسلا قد قصصناهم عليك من قبل، ورسلا لم نقصصهم عليك، وكلم الله موسى تكليما. صدق الله مولانا العظيم. آية الكرسي. آمين.
الحمد لله رب العالمين.
الحمد لله.
A dúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá ni.
الحمد لله.
Òun ló jẹ́ kéènì jẹ́ tiwa o.
الحمد لله رب العالمين.
Akí bàbá wa kábíyèsí àgbà.
الله أكبر.
Àti ilé àtoko àti gbó kàràkàrà. Bàbá wa dé ìwọ́ ọ̀tẹ̀bọlẹ̀. Akínyìn o. Ọlọ́run jẹ́ alájọṣepẹ́ o.
وسلطان بلدي.
Àti gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú wọn látòkè délẹ̀, akínyìn, Ọlọ́run bá wa kíyìn.
لا تكن كالبهائم.
A gbàgbé láti kí ẹni tí ń jẹ́ olùgbé kínní ilẹ̀.
الله.
Ìyẹn bàbá wa Alhaji wa Mukarram Ajibade.
أدام الله حياته.
Èyí tá a ṣe yìí, Ọlọ́run ní ṣe ní láṣẹ mọ́ fún wa.
آمين يا الله.
Àárọ̀pọ̀ ẹ̀ ṣe.
آمين.
A gbàgbé mẹ́ẹ̀wá Ẹni ọlá ni, Alhaji wa ni, ẹni àlùbáríkà, èyí tí yóò yọ̀ǹda pé gbogbo nǹkan báyìí náà yóò máa lọ lórí ibi tí a ti ń jẹ́ olórí ilẹ̀.
Masha Allah.
Kí Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́.
Àmín.
A gbàgbé láti kí ṣé àwa Bẹ́ńdẹ̀.
Masha Allah.
Kí Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wa lọ́wọ́.
Àmín.
A gbàgbé láti kí Alhaji wa Dr. Dahoda, èyí tí ń sáré sọ́tún sáré sósì tí kìíní yẹn fi máa ń já sí pé ẹnìkan ò lè já wa dé.
Allah.
Kọ́lọ́run dákun má bàṣẹ ẹnìkankan wa jẹ́.
Àmín.
Ìlú wa, ìlú Benin, Ọlọ́run má jẹ́ á rí dààmú.
Àmín.
Bàbá wa president tí ń bẹ ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn náà ni ọ̀gá àgbà ni.
Masha Allah.
Ẹni Ọlọ́run tò sóyè àgbà tó ṣe pápá náà ló máa jágbà níbi tí oyè àgbà bá dé. Bó ti wù kó kéré gbà tó bá ti ń bẹ láyé, àgbà àgbà ni.
Masha Allah.
Náà ni Patrice Talon. Kọ́lọ́run dákun jọ̀ọ́ jàre, ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ máa lọ́wọ́.
Àmín.
Òun ní bẹ ni bàbá wa Ajíbádé fi ń bẹ.
Masha Allah.
Ni wọ́n fi ń rí gbogbo nǹkan yẹn ṣe. Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ lọ́wọ́.
Allahumma.
Gbogbo àwọn èèyàn jàǹkàn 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 láwọn mínísítà mínísítà tí wọ́n jọ wà pàtàkì, àwọn dèbìtì dèbìtì tí wọ́n wá tí wọ́n fi bá wa ṣe lẹ́nìí.
Masha Allah.
Láti gbogbo Plateau látòkè délẹ̀, gbogbo tí àwọn sọ pé wọ́n ń ṣe nǹkan awo ni wọ́n ń sọdún, àfi ká bá wọn sọdún. Ọlọ́run má jẹ́ kí ìlú náà bàjẹ́ lórí wọn.
Àmín.
Gbogbo àwọn journalist wa, a kí yín, Ọlọ́run bá wa kí yín o.
Àmín.
Bàbá wa Sẹ́fù Fagohun, bàbá oko.
Adamallahu hayatahu.
Bàbá àlùbáríkà. Ọlọ́run o, Ọlọ́run aláàánú.
Allah.
Èyí tá a wá ń bẹ Ọlọ́run fún wa lórí ẹ̀ ni pé dákun jọ̀ọ́ jàre, àlàáfíà ara náà lọ́pọ̀ jù tá à ń béèrè fún Ọlọ́run látọ̀dọ̀ wọn. Ọlọ́run má ṣe jogún àlàáfíà ara fún wa.
Àmín.
Bọ́bá fún wa lálàáfíà ara tó, Ọlọ́run o, ẹ̀mí gígùn tí ò ní táyà, tí ò ní ṣíṣe òṣì ń bẹ, Ọlọ́run má ṣe fún Ọlọ́run.
Àmín.
Ọlọ́run.
Rahman.
Gbogbo nǹkan tí ó dà láyé, ìwọ ló ń bẹ lábẹ́ rẹ̀ ló ń fi ń kẹ̀dá láyé.
Wa ya Rahmanu ayyadina.
A kí bàbá wa, kí a máa wọlé, kí a máa rọra. Bàbá wa ni Alhaji wa K1.
Masha Allah.
Bàbá àlùbáríkà, kí a máa wọlé, kí a máa rọra.
Ahlan wa sahlan wa marhaban.
Ahlan wa sahlan wa marhaban bikum.
Wa ya Rahmanu ayyadina.
Ìwọ Ọlọ́run, bàbá wa wọ́n ṣẹ̀ṣẹ̀ fà, wọ́n ṣàfẹ́kù lọ́wọ́lọ́wọ́.
Binasri al-yawmi Obedi.
Nítorí wípé wọ́n fẹ́ wá bá wa ṣe tiwa náà ni wọ́n fi wá. Ìyá ẹni bá kú, nǹkan ló jáde kó lára ẹni.
Rabbana ighfir lana wa li ikhwanina.
Bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Alladhina sabaquna bil imani.
Wọ́n ti ga lánàá. Nígbà màmá lọ tán, má jẹ́ wọ́n ṣubú.
Taj'al fi qulubina ghillan lilladhina amanu.
A bá wọn kẹ́. Anu ayyadina. Binasri al-yawmi Obedi.
Ya Rahmanu ayyadina binasri al-yawmi Obedi. Wa ya Rahmanu.
Paríparí rẹ̀ ni àwọn ẹlẹ́sìn àbáláyé náà tún wá gba àdúrà ìbẹ̀rẹ̀.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ kú ọdún lọ́pọ̀ lóbi ẹ̀ pátápátá o. Ọdún ó ti dé pátápátá, a fún àdúrà kan fún ìṣíde ètò náà. Ó àṣẹ̀ṣẹ̀ wárí o, àṣẹ̀ṣẹ̀ wárí, àṣẹ̀ṣẹ̀ aké, àṣẹ̀ṣẹ̀ arọ, àwọn ẹlẹ́lá, àwọn kéékèèké, àwọn aṣẹ̀sìn, àwọn ọlọ́kọ̀ ìtàn, kọfà kéègùn náà, àdáṣe níwọ ni, ìbà kì í wọ ni, ó ná ìbí ọ̀dọ̀ wà òdèǹdí, ọgbọ́n mọ́fẹ́sì, ń pa ní ìgbé, ọdẹkùdẹkù rẹ́gẹ̀dẹ̀, aláṣọ mẹ́ẹ̀lá kòbòdé èké, àjẹmú igbó, àjẹmú ọdẹ, orí ògbójú, oko gbájà, ẹ̀dùn ọbọ, àkálẹ̀bọ̀, ọ̀sẹ̀ ìrúwárí ẹsẹ̀, ọ̀sẹ̀ ìrúwárí, ọ̀sẹ̀ ìkọ̀hóngọ̀, ajáwó ọba, kò ṣe kò mọ́gùn jẹ́, oṣù kọtọ nẹgbẹ̀fẹ̀, níjàbọ̀ lẹ́kàn ẹgbẹ́ méjì, oṣù ẹtí ẹjímọ kárékò, ó gbòdó ṣùmọ́jú, àrùn gbóṣo, gbogbo ìhàn gbó towótowó, ọmọ ọdún erúwárí o, ọmọ ọdún erúwárí, ọ̀gàgà tí àgà, ó ṣàdákò kágbé ẹkítẹ̀, àpò funfun, orí òwádùn, afílàjì àkàlà, ọ̀sẹ́pọ̀ gẹ́gẹ́, oníka ìṣọ́ ilẹ̀, ó dùn erúwárí ẹsẹ̀, ó dùn erúwárí ẹ̀, ó dùn ẹgbẹ́ ní ike, ajíwo bí ọlọ, ó ṣe fún ogbolí fún ọba ní àdúrà, kárùn ọkọ̀ kò ìbejì ọ, Eruwa rí o, ọwọ́ lójú orogún, èjìwọ̀ lójú ìyá ẹ̀, ọmọ kan nákìsà, ẹ̀yìn àpagbo onímọ̀ṣímọ̀ kìí sá Aláàfin ètìhìtì òkú èkó abẹ́sẹ̀ ó do ojúmọ́ ó pa bẹ́ẹ̀bẹ́ ó pa kàmúkàsókù ògbó eruwa rí ẹ̀, ògbó eruwa rí ẹsẹ̀ ògbó ọmọ ẹlẹ́ ijó ìpèlè àwọn kan ó pè nípa aláfọ̀pẹ́ ó fún jọ̀rọ̀ pólẹ̀ ìrókò eruwa rí ẹ̀ ìrókò oko níbo ipò èkìlígbó náà nífò òbí ajá ọ̀dọ̀ ilẹ̀ ọlọ́run òkè ọgbọ́dọ̀ ẹ̀dá wáyé ọ̀rọ̀ náà tó bá jẹ́ àgbàkà ṣó kú nífẹ̀ẹ́ ọmọ ní kọ́ṣẹ́ òṣègbàgbà jẹ́wọ́ ẹlẹ́gbẹ́ láàlúmọ̀ iye wa lẹ́ olú ọ̀rẹ́ gbòsùdóyè olùkùnkùn wọ́sà gbàgbọ́sọ̀ rọ́bìtì pa kíṣà tẹ̀gbìlẹ̀ ọ̀kẹ́tẹ̀ pàápàá yìí àwọn ìyá mi oṣù òní apá ìfàdé òkò òpókè ẹlẹ́sẹ̀ oṣù ẹlẹ́hẹ̀jú agẹ́ ìyá mi abẹ̀mí àtẹ̀mọ́ká èkó ọbọ̀jà wọ̀ pọ̀ bí òní pọmọ ìwọ́n jẹ̀mbẹ̀ ẹlẹ́kẹ̀ ọ̀rọ̀ láàfúgà àwa àná wa lókèrè agbèdè méjì máa ń kéré ẹmúrẹmú kẹsẹ̀ máa bọ̀ o akópe nìkan kẹsẹ̀ máa ká nìkan náà ògùn ẹ̀dẹ̀ òkúgbò ipò ògùn eléjò ògùn ẹfọ́sọ̀ ògùn òyìn gbogbo àgbáyé pátápátá ní pé eégún lùjẹ òṣèlújẹ eégún ìpòbẹ́ òṣè ìpòbẹ́ eégún ìkẹtù òṣè ìkẹtù eégún wẹ̀rẹ̀ òṣè wẹ̀rẹ̀ eégún sàkété òṣè sàkété eégún ìfọ̀yìn òṣè ìfọ̀yìn eégún àjàṣẹ́ òṣè àjàṣẹ́ eégún kútọ́nu òṣè kútọ́nu eégún ọ̀yọ́ òṣè ọ̀yọ́ eégún ilé-ifẹ̀ òṣè ilé-ifẹ̀ eégún sáfẹ́ òṣè sáfẹ́ eégún àgbọ̀mẹ̀ òṣè àgbọ̀mẹ̀ gbogbo pátákéde làgbèsè ibi lódò ni kótó ìka fún wọn ọdún là fún wọn ọdún kótó ìka fún wọn ẹlà là má fún wọn ẹlà o gbogbo ìlú pátápátá létí Benin mo ti mú jọ ọdún ti pẹ́ sóde òní ọdún náà bẹ̀rẹ̀ ọdún owó ọdún ọmọ ọdún àlàáfíà lọ́pọ̀lọpọ̀ ní kò máa jẹ́ kẹ́bá ní tọ́ ṣe kó dáa kó tún kó bá ṣe pátá ní kó jẹ́ o ọdún yẹn ká ṣe ká ṣe ká máa ṣe pátápátá ní kó jẹ́ gbogbo àdúrà yẹn wọn ló máa ṣe kó máa ṣe sówó sọmọ kó máa jẹ́ o ó ti tó o.
Àṣẹ wà.
Nínú àdúrà gbogbo wọn ni wọ́n ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí ó ṣe ń pa gbogbo àwọn ọmọ ìlú Ìpòbẹ́ mọ́ láti ọdún tí ó kọjá títí di ọdún yìí. Ayẹyẹ náà tí ó wáyé nínú ọgbà ìṣeré tí ó wà ní ìlú Ìpòbẹ́, àwọn èèyàn láti orílẹ̀-èdè olómìnira Benin àti orílẹ̀-èdè Nàìjíríà ti pèsè sínú ọgbà náà láti ṣe ayẹyẹ Ìpòbẹ́ Day ti ọdún 2025. Lára àwọn ọba aláyé tí ó wá láti orílẹ̀-èdè Nàìjíríà ni Ọba Oyèbánjí Ọlọ́jà ti ìlú Ọjà Ọ̀dàn, Ọba Ìmáṣàyí àti Ọba Ìwòyè. Nínú ọ̀rọ̀ tirẹ̀, Ọba Ìmáṣàyí jẹ́ kó di mímọ̀ pé ọmọ ìyá kan náà ní orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Benin jẹ́. Ó ní ìdánilójú wà pé tí ìjọba bá fi lè parí òfin tí wọ́n ń ṣe, nǹkan máa máa lọ dáadáa láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè olómìnira Benin. Ẹ gbọ́ bó ṣe sọ.
Kábíyèsí sà, ibi táwọn lọ gan nìyẹn. Ẹ̀yin ará Nàìjíríà wá bílẹ̀ láti wá bá wọn ṣe ayẹyẹ Ìpòbẹ́ Day. Kí ló fà á tàbí lẹ́yìn ọba láti ìlú Nàìjíríà?
Ọ̀pọ̀ àwọn ọba àti ọba Nàìjíríà ló jẹ́ kan náà ní ìgbà tíjọba tó yẹ lọ́pọ̀ àwọn sí ilẹ̀ olómìnira Benin táwọn wà ní ìyẹn ò lè dá àjọṣe papọ̀ dánmọ́rán. Irú èmi sì tọ́ni sí ilẹ̀ olómìnira Benin. Àjọ ń ṣe nígbà tí wọ́n ṣe kọjá àwọn àkùbẹ̀ náà ọba láti wá sí kò sí nǹkan tó yà wá ìyà wá ìyà ìkan náà ní gbogbo wa.
Lẹ́ka ètò ọrọ̀ ajé sà, ìmọ̀ràn wo lẹ ní fún orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Benin tí a bá ń sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé?
Nípa ọ̀rọ̀ ajé àti Nàìjíríà àti ilẹ̀ olómìnira Benin, kò sí nǹkan tó lè yà wọ́n torí ìlú méjèèjì ló gbẹ́kẹ̀lé ara wọn. Ìlú méjèèjì ló gbẹ́kẹ̀lé ara wọn. Ẹni tó wà ní Nàìjíríà ó ní nǹkan tó fẹ́ wà ní ilẹ̀ olómìnira Benin. Ẹni tó wà nílẹ̀ olómìnira Benin táwọn orílẹ̀-èdè Nàìjíríà náà bá wá ra wọn kó sẹ́yìn. Tó wà lọ́wọ́ tí ò sí àwọn olóyìnbó wa ní trade, international trade exchange. Ìyá àlè wà ní tí àjọ wà pẹ̀lú àjọ wà lọ́wọ́ àjọ ń ṣe ìyẹn ní treaty international trade ṣe wà. And ìdí tí wọ́n ṣe ń ṣiṣẹ́ lórí pé àwọn ilẹ̀
Rò pé tí kinní yẹn bá di òfin tó bá fìdí múlẹ̀, á ran ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́.
Ó máa ràn wá lọ́wọ́ because ó máa sọ wá di ẹyọ kan. Ó máa sọ wá di ẹyọ kan. So ìfẹ́ tó ti wà yẹn á tún lè sí. Ìfẹ́ náà ló gbé wa látọ̀hún wá síbí.
Ìmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọmọ Ìpòbẹ́ Day nílé lóko?
Ọba Ọsọ́lọ̀ tí ó jẹ́ ọba tó gbà á lálejò sí sí àwọn ọmọ ìlú. Ṣé ará ìta kọ́ ló fẹ́ sọ ọmọ ìlú ló fẹ́
Oníkẹ́ fún mi, ẹ wá lè fún bá ní kẹ́ fún mi.
láti.
Bákan náà ni ọba ìlú Ìpòbẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn fún bí wọ́n ṣe jáde ní kẹ̀tíkẹ̀tí, ó sì tún jẹ́ kó di mímọ̀ síwájú sí i pé.
Àǹfààní wo lẹ rò pé Ìpòbẹ́ Day yẹn máa ń ṣe àwọn ọmọ ìlú Ìpòbẹ́?
Ìpòbẹ́ Day tí wáyé yẹn, ó jẹ́ nǹkan tí kéénu ọmọ ìlú Ìpòbẹ́ kéénu wọn máa dùn, ká máa pàdé lọ́dọọdún kó lè bá dáa kí ìlú lè máa ní ìdàgbàsókè.
Láti ìgbà tẹ́ ẹ ti jọba, ǹjẹ́ ẹ ní àdojúkọ láàárín àwọn ará ìlú Ìpòbẹ́?
Àlàáfíà náà ló bá jà, kò sí nǹkan kan. Gbogbo wọn wọ́n gba ti ìpínlẹ̀ wọn àti wọn. Gbogbo sì tù wọ́n láti inú wọn ń dùn pé wọ́n ṣe pé ká máa ká pẹ́ fún àlejò báyìí.
Ibi báyìí àti orílẹ̀-èdè Nàìjíríà pààlà, kí lẹ rò pé ó yẹ kí ìjọba Nàìjíríà tún ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Benin kí ètò ọrọ̀ ajé túbọ̀ lọ sókè sí i?
Gbogbo nǹkan ló yẹ ká di nǹkan kan náà, ká má yàtọ̀ máa yàtọ̀ síra wa. Yorùbá kan náà ni wá ṣe. Ó yẹ wíwọlé tiwọn náà láti Nàìjíríà kó máa jẹ́ rọrùn. Wíwọlé tiwa náà láti kó ọjà lọ sọ́hùn náà kó máa jẹ́ rọrùn. Torí wàhálà náà wá pọ̀ nígbà míì tí wọ́n bá kó lọ́jà, ọjà kó nígbà ibi kó lọ. Wàhálà pọ̀, bẹ́ẹ̀ náà ló máa ń pọ̀ lọ́dọ̀ tiwa náà. Àwọn ń ṣàdúrà pé ọ̀dọ̀ mi, ó yẹ kí
Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo àwọn ọmọ Ìpòbẹ́ nílé lóko?
Ìmọ̀ràn mi ni pé kí ọdún tá à ń ṣe yìí ká ní gbogbo ẹni kó má dùn mọ́ ká ṣe ká ọ̀dọ́ àtàwọn obìnrin tí àwọn ìyá lọ́jà.
Lára àwọn tí wọ́n wà níbi ayẹyẹ náà ni àwọn olóṣèlú ńláńlá jákèjádò ilẹ̀ olómìnira Benin, àwọn èèyàn ńláńlá láti orílẹ̀-èdè Nàìjíríà. Lára wọn ni a ti rí gbajúgbajà oníṣòwò náà Alhaji Ibrahim Dende Eégúngbohùn àti àwọn oníṣòwò elépo tí wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Olórí ọ̀dọ́ ìlú Ìpòbẹ́ náà jẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn fún bí wọ́n ṣe péjú pésẹ̀ síbi ayẹyẹ náà.
Ìyàtọ̀ ń bá lójoojúmọ́ ni ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà, ìyàtọ̀ wà gidi gan.
Lẹ́yìn náà ní gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Ayinde Marshall K1 fìlù sí wọn níbàdí ní pẹrẹu.
Kí àwọn sáyà dìde ńlẹ̀, ó kúrò rẹ̀ kí lóde. Ọba àwọn ọjà ọjà ìbújọ ẹgbẹ́kù oníwáyé wáyé. Kájọ ìbújọ ẹgbẹ́kù oníwáyé wáyé. Ìbújọ ẹgbẹ́kù oníwáyé Kíkọ́. Ojú sára sọ̀rọ̀ bí ìyàtọ̀. Ilé wà lédè Àyìndé ọba fújì ló pè é. Kásá Pàtẹ́lẹ́mì, Vice President, National Assembly, Benin Republic, Òmànídọ̀lá rẹ̀ yóò. Vice President, Abdulrasheed ọmọ Gbàdámọ́sí, Defence Minister, ọmọ kíákíá. Abdulrasheed mi ọmọ Gbàdámọ́sí. Ọkọ̀ Kádíjàtù mi sùwìtì. Rashidi ọmọ Gbàdámọ́sí. Aládé orí ọ̀kẹ́ ògbà tẹ̀yẹ tẹ̀yẹ Gbàdámọ́sí. Rashidi o. Ẹ̀jẹ̀ mi ní ẹ̀ẹ́dì gbọ́. Ẹ̀jẹ̀ mi ní ẹ̀ẹ́dì gbọ́. Ẹ̀jẹ̀ mi ní ẹ̀ẹ́dì gbọ́. Àyíké ewé ayò. Ewé tí méje. Ìtúlò ní wọn tún wọ́n ṣe. Ìfà lórí ọ̀fà ẹ̀ mọ́ra. Àìbínú gbogbo wọn parí. Gbogbo méjì ọ̀pá bàbá. Gbogbo mẹ́ta ọ̀pá àṣẹ. Orí ló túmọ̀ ẹnu. Gbogbo ọ̀nà ní túmọ̀ ẹsẹ̀. Ìmọ̀ ọ̀tún ìmọ̀ ọjọ́. Ìmọ̀ ibi ní ìmọ̀ kì í dálẹ̀. Ọba lọ mẹ́lẹ́mọ́. Wá fi jó ẹlẹ́mọ́. Ojúsọ́lá ń bọ́ bá lọ bèbè. Wá fi jó ẹlẹ́mọ́. Sọ̀bí àbọ̀ wọ̀wọ̀ bàtẹ̀. Wá fi jó aláre. Àwọn mẹ́fẹ̀ẹ́ bá parapọ̀. Ojúsọ́lá ọwájọ́ ń pẹ́ mọ́. Ẹ mọ́ òdòdó jẹ. Ẹgbẹ́ wọn pa Akíntọ́lá. Àti Ojúsọ́lá ọ̀gbẹ́ olóyìn ikú lọ́wọ́. Ọ̀gá bí ṣe ìbá gbé. Àgbẹ̀ tí lọ́wọ́ máa ń pè. Ààyò tí àwọn ewúrẹ́. Ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Má gbàgbé ọ̀rọ̀ bẹ́ẹ̀. Sọ̀bí ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Àyà àrísọ̀ ọlọ́run dákun má padà lẹ́yìn rẹ̀. Mọ̀dọ̀ sábì àmọ̀dà Bùkọ́lá, mọ̀dà ẹ̀yà mi. Sọ̀fíyàtù. Mọ̀dà Fọláṣadé. Ọmọ lẹ́yìn ìpàdé mọ̀ láti. Ṣe fún wọn lábọ̀ lóko. Funfun bọ̀lọ̀dọ̀, ọ̀kùnrin òkú wà. Ọlọ́ìpàdé mọ̀ láti. Mojísọ́lá Sọ́fíà. Ó bá jayé títí, má gbàgbé Ṣákìrà. Ṣètọ́jú Ṣákìrà. Mi ò gbàgbé Ṣákìrà. Àyà Isa àríkò. Ìyá mi àlìmọ́. Ṣùgbọ́n tètè padà lórí àwọn ọmọ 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 ọmọ. Tètè padà kó wáyé ọmọ sọ́wọ́ àwọn ọmọ ọmọ. Ìyá mi àlìmọ́. Gbogbo wa ń ṣe night vigil, àwọn rédíò àìdè. Ìyá mi àlìmọ́.
Ìyàwó
bá ti dọ́rùn.
Apá ọ̀tún ọlọ́run.
Sùnrè tó bá ti dọ́rùn.
Ibẹ̀ ni ọmọ gbé apá ọ̀tún ọlọ́run.
Sùnrè tó bá ti dọ́rùn.
Àlìmọ̀tún sáà ìyàwó Akérédolú.
Sọ pé how are you sí prêt?
Prêt, mo wà pa. Mo ti
Are you mad? Prêt.
Irọ́, how are you, báwo ni kí ló ṣe ẹ́? Má fi òyìnbó pé ẹ ló lè wá ní police station Benin.
Bienvenue, ó yá, tẹ́ bá ti wà prêt.
Bienvenue ti prêt. Olórí ọ̀dọ́ Ìpòbẹ́.
Bienvenue, ṣe ti prêt.
Ọlá bàbá sẹ́yìn mi. Òní pẹ̀sídẹ̀ntì ẹgbẹ́. Gbogbo ẹgbẹ́ ti fi jọ lórí pẹ̀sídẹ̀ntì. Oyè tí wọ́n fi jọ lórí pẹ̀sídẹ̀ntì. Oyè tí wọ́n fi jẹ. Àbàbá Adéla sí ibi ọmọ ṣe ọmọlá. Ṣé ọmọlá mo kí ẹ Rashidi mi. Ṣé ọmọlá ẹni bá pẹ́ kú ọ̀nà torí mo ṣe ń ṣe o. Ẹni nínú ọ̀nà torí bó ṣe ń ṣe o. Àwọn sọ̀rọ̀ kò bí èrè. Àwọn sọ̀rọ̀ kò bí èrè. Rashidi Àtọ̀dá. Èèyàn Samiu. Petravo. Ànàṣe bọ́lára Rashidi ní Àtọ̀dá dé o. Èèyàn rà fún ọmọ tí alájẹ. Ìjẹ̀ṣà ṣe ní ọmọ nílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ọwá ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ ẹlẹ́ni ọmọlẹ́. Èsì wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹ̀yẹlẹ́jẹ̀ o. Elú ọmọ òkú. Ìran Ìjẹ̀ṣà ní jẹ́ tọ́lọ́tò bẹ̀rù bàbá wọn ní sí pẹ́pẹ́yẹ. Abdulrasheed Àtọ̀dá kìíní kan kò ní ṣe mẹ́. Èyí ti lọ wò. Èyí ṣọlá láwù ọmọ tìyá láyé. Àtọ̀dá wọ́n máa pè é o. Abdulrasheed wọ́n máa pè é o. Èyí ọkọ̀ ìbàjẹ́ afọbajẹ bẹ́ẹ̀ ṣẹ́gun rice ṣẹ̀kẹ́ rice òun la fọbajẹ bẹ́ẹ̀ ẹgbẹ́ inú mi dùn ní ìlú kò bẹ́ẹ̀ inú mi dùn ní ipò inú mi dùn ní ipò bẹ́ẹ̀ lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n wà.
Inú mi dùn ní ipò bẹ́ẹ̀.
Lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n wà.
Inú mi dùn ní ipò bẹ́ẹ̀.
Àdúrà àgbà.
Inú mi dùn ní ipò bẹ́ẹ̀.
Ìlú kò bẹ̀ ní wọ́n wà.
Inú mi dùn ní ipò bẹ́ẹ̀.
Èmi kò ṣeun. Sẹ́kítírì nínú ẹgbẹ́ ọkọ̀ àlẹ́kẹ́ àdúrà ẹ̀ máa bá ó ṣeun. Mo ṣe òwe ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Akọ̀wé ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi. Òun lakọ̀wé ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi. Inú mi dùn ní ipò, inú mi dùn ní ipò bẹ́ẹ̀. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni wọ́n wà.
Inú mi dùn ní ipò bẹ́ẹ̀.
Àwọn tí ń jẹ́ máa tọ́ yìí. Ọ̀túnba kò bẹ́. Àgbẹ̀fàtà yìí mọ́ kí ẹ àrò. Nínú nínú pẹ̀lẹ́ ọ̀hún pẹ̀lẹ́ mọ́. Inú nínú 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 pẹ̀lẹ́ ọ̀hún pẹ̀lẹ́ mọ́. Onínú bínú pẹ̀lẹ́ ọ̀hún pẹ̀lẹ́ ọba tí bá wà wí o, kò mà sí kàn wá pẹ̀ ọ́. Ọmọ ìran, ọmọ ìran. Kò ìtàsíkò ọmọ ìran wọ̀. Ọmọ ìran, ọmọ ìran. Kò ìtàsíkò
ọmọ ríran wò.
Àní ọmọ ìran, ọmọ ìran. Kò ìtàsíkò. Àròmí máa báyìí, ọ̀tún bá nínú ẹgbẹ́. Àìní ara bá ń bí. Gbogbo ẹgbẹ́ inú mi dùn àṣọdúnmọ́dún. Àṣọdún eléyìí a ó ṣe òní tọmọtọmọ. Inú àlàáfíà nínú ọ̀la ńlá. Gúnugún ipò ọdún jẹ. Ẹ bá mi tọ́jú Àlàájì Haruna Haruna ẹlẹ́ran. Alápàtà méjìdá. Haruna mi, Haruna mi. Sẹ́ríkì ẹlẹ́ran Haruna mi. Sẹ́ríkì ẹlẹ́ran Haruna mi. Ẹ̀rọ mọ̀lẹ́kí mọ́mọ́ Haruna mi. Sẹ́ríkì ẹlẹ́ran Haruna mi. Yóò dá fún ọ tí ó pọ̀ Haruna mi. Mo kí ẹ sẹ́ríkì ẹlẹ́ran mi mọ́mọ́ Haruna mi.
Ẹ̀rọ lọ́wọ́ àrùnà ọ̀gá aláàpáta. Ẹ̀rọ lọ́wọ́ àrùnà ọ̀gá aláàpáta. Òfin ní olórí ẹgbẹ́ olórí ẹ̀kọ́ gbogbo kò bẹ̀rẹ̀ gbọ́dọ̀ ṣe ń wí. Ọlọ́bàbà Salim wọ́n sí olóore nínú ẹgbẹ́. Àyìnbá ti gbọ́ ìyẹ̀dẹ́. Alábàbí olówó ìyàlúwà. Mo pẹ́pẹ́ inú mi dùn mí pọ̀ bẹ́ẹ̀. Mo pẹ́pẹ́ ìmọ̀nìyàn. Ìmọ̀nìyàn tó wọ́n lọ. Ẹkú àdúró ti ẹkú ọdún. Bámi gbọ́dọ̀ sùúrù ọkọ̀ múlíká máa gbọ́ bí ṣe ń wí bàbá ìjímọ̀. Ọmọ làṣìṣì ìjù fún mi. Bámi bọ́lá sùúrù bàbá ìwà. Òwò ọkọ̀ múlíká bàbá wà ní jímọ̀ àti ìmọ̀ àwọn mi àdúgbò. Àjàdí òkú ọkọ ọmọdé babalámídé èmi babalásùnkọ mi máa gbọ́. Kò bẹ́ẹ̀ làwọn àbòkí bámi bọ́lá ewé àjẹ́ o àìsàn àjẹ́. Ewé àjẹ́ o àìsàn àjẹ́. Bámi bọ́lá sùúrù ewé àjẹ́ o àìsàn àjẹ́. Ewé àjẹ́ fún sùúrù ọkọ̀ mólíkà. Àìsàn àjẹ́ fún sùúrù ọkọ̀ mólíkà. Bàbá Jímọ̀ ewé àjẹ́ o. Bàbá Jímọ̀ ewé àjẹ́ o. Ewé àjẹ́ fún sùúrù ọkọ̀ mólíkà. Àìsàn àjẹ́ fún sùúrù ọkọ̀ mólíkà. Àdì Àjàdí ògùn ewé àjẹ́ fàyè ara bá fi. Ewé àjẹ́ fàyè ara bá fi. Ewé àjẹ́ fàyè ara bá fi. Bàbá Jímọ̀ ewé àjẹ́ o. Bàbá ewé àjẹ́. Sùúrù.
Òyìnbó ní ráìsì wọ́n ní ẹ́. Èèyàn tó wó ní kókó, òyìnbó ní ìrẹsì. Èèyàn rẹ̀ ní èèyàn tẹ̀lé sí. Ẹgbẹ́ ìmọ̀nìyàn, ìmọ̀nìyàn jẹ́ owó lọ. Ìlú kò bẹ́ẹ̀ ni wọ́n ajé àwọ̀ bá. Òyìnbó ní ìrẹsì kò kí yín. Ẹ tẹ̀lé mi lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Wàsíù Àyìndé, ilé làwa wà
lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Àyìndé ilé làwa wà.
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Nígbà rí pọ́ńpì
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Tójú owó ní kókó. Bàbá mú fi dàbò mi. Owó ní kókó tí ní. Òyìnbó ní ìrẹsì yóò ṣe. Ẹ̀ẹ́dẹ́ kò bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ́ kò bẹ́ẹ̀. Owó ní kókó mọ̀ kí ọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́ kò bẹ́ẹ̀. Kò bẹ́ẹ̀ níbẹ̀ náà rí pọ́ńpì. Kò bẹ́ẹ̀ là wá. Onídàájẹ́ ọ̀hún. Wọ́n ọ̀gá wa bàbá lórí ò.
Abíọ́dún Olúwafẹ́mi ló ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ AMB TV.